Lovers all over the world. Ìrọ̀lẹ́ ló yẹ gbá àwọn màmá yìí wá ní ìrọ̀lẹ́ àná, bẹ̀tẹ̀ òjò yẹn pọ̀ gan. Màmá yìí dé church, wọ́n ń sunkún, àwọn àti ọmọ kékeré yìí lọ́wọ́. Màmá, kí ló ṣe yín? Tẹ́ bá gbọ́n tí wọ́n ló ṣe wọ́n, ẹ̀yin abiyamọ o, ẹ bá wọn kẹ́dùn. Màmá, kí lẹ ló ṣẹlẹ̀? Àwọn márùn-ún náà ń bẹ ń bí.
Ọmọ mi méje ni mo bí, ó kẹyọ kan ṣoṣo. Nínú méje tó kẹyọ kan ṣoṣo yẹn, kò jẹ́ kébi pa mí.
Màá kílẹ̀ pé mélòó lẹ bí?
Méje.
Méje lẹ bí?
Ó wá kẹyọ kan.
Méje lẹ bí, ó kọ ẹyọ kan. Kí wá ló tún ṣe ẹyọ kan yẹn?
Ẹyọ kan yẹn, ó bímọ mẹ́fà.
Ẹyọ kan yẹn bímọ mélòó?
Ó bímọ mẹ́fà.
Ó bímọ mẹ́fà. Ẹ̀.
Àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ mi, ó wá gbóúnjẹ fún mi.
Àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ yín, àwọn ọmọ tẹ́ni yẹn bí wà lọ́dọ̀ yín. Ẹ máa gbọ́, ẹlẹ́bímọ méje, ó wá ku ẹyọ kan. Ẹyọ kan tẹ́ wá bí yẹn, ó ti má rí obìnrin lè ń tẹ́ bí lè ló kù.
Obìnrin ló ṣẹ́kù fún mi.
Obìnrin ló ṣẹ́kù, ó wá lọ́kọ.
Ó wá lọ́kọ.
Ó wá bímọ mẹ́fà.
Ó bímọ
Kí wá ló ṣe obìnrin tẹ́ bí yẹn again?
Ó wá gbé jíjẹ fún mi, ó wá pẹ́ fẹ́ padà sí Port Harcourt.
Ó wá gbóúnjẹ fún yín ní Ìbàdàn bíbo?
Nílé Ìṣà.
Níléṣà, ó wá gbóúnjẹ fún yín.
Lókè.
Ẹ̀yin tẹ́ bá mọ̀ màmá yìí níléṣà, ẹ máa ṣí ẹ o. Ẹnìkan ti dé lánàá, ó lóun mọ̀ wọ́n, ó ní tòótọ́ ni. Ọmọ wa gbóúnjẹ fún ọ, ọmọ kan tó kù, ó wá gbóúnjẹ fún ọ níléṣà. Kí ló ṣẹlẹ̀, mọ̀mọ́?
Ìgbà tán dé Ugele, mọ́tò wọn bá la, tírélà bá kọlù wọn.
Ìgbà tán débò, mọ̀mọ́?
Ugele.
Ugele. Ibo làwọn ń lọ? Wọ́n lọ Port Harcourt?
Wọ́n lọ sí Port Harcourt.
Mọ́tò woman yẹn wá l'accident, àtòun àtọkọ ẹ̀. Kí wá ló ṣe wọ́n, màmá?
Àwọn méjèèjì kú.
Kí lẹ pẹ́?
Àwọn méjèèjì kú.
Àwọn méjèèjì kú.
Ẹsẹ̀kẹsẹ̀ lọ́kọ kú.
Ẹsẹ̀kẹsẹ̀ ni ọkọ kú.
Ọmọ mi lò.
Ẹ̀mí mímọ́ o.
Ó lo oṣù 3 ní Ugele. Ó lo oṣù 3 ní Ugele. Ó ní kí n lọ gbó kòkó bàbá òun rent. Ó ní tí mo bá gbé rent kan bá tọ́jú òun lóhùn, mo kúkú mọ̀ pé òun ò ní jẹ́ kí ìyà jẹ mí. Mo dẹ̀ lọ gbó kòkó yẹn rent. Mo kẹ́gbẹ̀rún lọ́nà 450, mo gbé sí kó sórí ibi tán ti ń sanwó. Ọjọ́ karùn-ún ló fàyè lẹ̀.
Bọ́n ṣe ní kán máa tọ́jú ẹ̀ ló tún fayé lẹ̀. Ẹ̀dẹ̀ ní méje lẹ́bí. Ẹyọ kan tó tún wá kù, ó wá gbóúnjẹ fún yín, mọ̀mọ́. Tí bẹ́ẹ̀ ti ṣe darúgbó tó yìí, ó wá gbóúnjẹ fún yín, ó wá ń padà lọ àtòun àtọkọ wọn. Ẹ̀mí mímọ́ o. Lovers all over the world, máa gbọ́rọ̀ o. Ṣé ẹ tún wá rí ọmọ yìí, ọmọ ẹ ẹ mọ̀mọ́, bó lọmọ yìí ṣe jẹ́? Bó lọmọ yìí ṣe jẹ́?
Mọ́tò gba ọmọ yìí lọ́wọ́.
Mò ń bọ̀, bó lòun ṣe jẹ́?
Òun àbígbẹ̀yìn rẹ̀ ni.
Àbí gbẹ̀yìn ọmọ yín tó l'accident yẹn? Ó ní ọmọ yìí. Ok, ṣé wọ́n mẹ́lẹ̀ yìí náà wá lọ́jọ́ yẹn ni?
Èmi ò tiẹ̀ rántí ẹ̀. Ìgbà tá a wá sunkún káàkiri ní hospital.
Ìgbà tẹ́ ń sunkún káàkiri lọ́sípítù.
Ìgbà lẹ́nìkan wá dáhùn nínú àwọn tó wà nínú hospital, wọn lọ́mọ kan mọ̀ wà nínú mọ́tò tán fi l'accident yìí.
Wọ́n lọ́mọ kan wà ní mọ́tò tó fi l'accident.
Ìgbà iná ṣẹ̀ṣẹ̀ wá lọ bá mi yọ nínú kinní.
Wọ́n ẹ̀sẹ̀ lọ yọ ọmọ yìí.
Nínú kinní tán fi ń wa mọ́tò yẹn.
Wọ́n lọ yọ. Tẹ́ bá rí gbogbo mi nẹ́gẹ́dẹ́ kan sí àyà ọmọ yìí, tẹ́ bá rí gbogbo àyà ọmọ yìí, ẹ̀yin abiyamọ, ẹ̀ bá wọn káànú ọ. Abẹ́ mọ́tò náà tuntun yọ ọmọ yìí. Màmá, ọmọ méje ẹ, lórúkọ Jésù, Ọlọ́run yóò dùn yín nínú. Ọlọ́run yóò pa yín lẹ́rìn ayọ̀. Ẹ máa rí àánú gbà. Ah, eléyìí lágbára, eléyìí lágbára, eléyìí lágbára. Ẹ bá rẹ̀ àwọn ọmọ yẹn lẹ́kún. Ṣọgbọ́n tí màmá yìí ló ṣàwọn màmá, kí wá ló kílẹ̀ ńlá kọjá báyìí?
Mo mọ̀ là kọjá ilé tó rent, ilé nígbà kí ilé bàbá mi jóná.
Ìgbà tí ilé bàbá yín jóná.
Kí mo kí panápaná tó dé.
Mo ń bọ̀, ẹ rí ọmọ yẹn lẹ́kún.
Kí panápaná tó dé, púrọ́fà mi tí mi gbogbo ti jóná.
Màmá, mò ń bọ̀, gbé síbí. Ìbejì rèé, bàbá yìí ó nípèníjà ojú, ìyàwó rẹ̀ rèé. Ìbejì lọ́lọ́run fún wọn. Kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀, ayé fẹ́ gbọ́ yín.
N ò rí náà ni.
Ẹ
N ò rí náà. Ilé tá a sì ń gbé, wọn lé wa fóun bẹ́ẹ̀.
Ẹ ríran?
Bẹ́ẹ̀ ni.
Ilé tẹ̀ ń gbé, wọn lè yín kú òǹbẹ̀. Ìyàwó, kí lẹ fẹ́ sọ?
Èmi ìyàwó rẹ̀ o. Ìgbà kò jẹ́wọ́ fún mi pé òun ò ní ìyá mọ́, òun ò ní bàbá mọ́ o. Àwọn mọ̀lẹ́bí mi dẹ́kọ̀ mí ìní. Àtìgbà kékeré ni bàbá ìyá mi ti gbé mi kó lọ́dọ̀ bàbá mi.
Kí lẹ níwọ̀n jẹ́wọ́ fún yín pé kí ni?
Wọn kò jẹ́wọ́ fún mi pé òun ò ní bàbá mọ́ àti
Èmi ní ìyá mọ́,
Ókè,
ìyá mọ́. Ọmọ sì ti di mẹ́ta báyìí.
Kí ọkọ yín tó fẹ́ yín, kò sọ fún yín pé kò òun ò ní ìyá àti bàbá?
Ẹ kò jẹ́wọ́ fún mi. Àwọn mọ̀lẹ́bí ọ̀dẹ̀ yà sí wa, láwọn mọ̀lẹ́bí ọkọ, kò sẹ́ni tó yà sí mi bẹ́ẹ̀.
Ilé tá à ń gbé gan, wọ́n mú mi lọ ilé tá a tún fún wa.
Ìgbà tí mo dẹ̀ bí àbèjì yẹn, ìgbádùn ẹ̀jẹ̀ ya nídìí mi.
Ẹ mi gbọ́.
Ìgbà tí mo bí àbèjì lémi kọlà mi ìgbádùn, kódà àṣẹ kankan gẹ ìwà lásán gan la kàn sí fáwọn èèyàn ibi Ilé tá a tún wá gbé, wọ́n tún lé wa jẹ wọ́n lówó ilé, owó ilé ń sì ń bẹ níbi ilé ìwé.
Ìyá kan tó nítorí àwa bíbá yẹn ló fún wa
Ìyá yẹn náà ló fún wa níbẹ̀ tọ́lẹ́tì ní kódà ẹ̀fọ́ ti jẹ gbogbo ẹsẹ̀ ọmọ mi.
Òun náà lọ sanwó tá a fi dé bí báyìí.
Ìnẹ́nì kankan àwọn mọ̀lẹ́bí ọkọ ìyá sí mi. Ìyá mi àtìgbà kékeré ló ti gbé mi jù lẹ̀.
Ìbejì, ìgbà wo lẹ bí wọn?
Oṣù tó lọ náà máa bí wọn.
Oṣù tí ń bọ̀, oṣù.
Oṣù tó lọ. Obìnrin làwọn méjèèjì. Ẹ wo bèjì làǹtìlanti tí ẹ má gbé ojú wọn sí ayé o. Ẹ wo bèjì làǹtìlanti tó lọ ń fún àwọn ọkọ àtìyàwó yìí. Ọkọ yìí ó ní ìpèníjà ojú. Bàbá wọn ti kú, ìyá wọn ti kú, àwọn méjèèjì náà jọ fẹ́ra.
Kò sẹ́gbọ́n kankan.
Kò sẹ́nibọ̀dì.
Mọ̀lẹ́bí kankan.
Kò séèyàn. Wọ́n tún wá ní wọ́n ti lé àwọn nílé báyìí pé kò sí ilé tí àwọn máa gbé. Ẹ ó lágbára o. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ màmá yìí? Ọ̀rọ̀ wọn láti bẹ̀rẹ̀ o. Ah, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Màmá, kí ló ṣe yín, màmá?
Tó ṣe mí.
Mi gbọ́.
Ẹyọ kan náà ni mo bí. Ọ̀nà mẹ́rin ọsibítù la gbé sí.
Bá ń gbé ojú màmá kí màmá sọ.
Ọlọ́nà kẹrin lọ́wọ́ adákẹ́, kò lè sọ̀rọ̀ mọ́. Àwa ń gbé kí gbogbo owó Ọ̀kan náà mo bí o.
Ẹ lọ́mọ kan náà lẹ́bí? Ẹyọ kan lẹ́bí?
Ẹyọ kan ni o, kò lè sọ̀rọ̀. Gbogbo owó la ná. Ó kú ọdún kẹrin ní tí mo ti ń bá yí.
Ẹ gbójú sí ibẹ̀.
Mo tún wá lọ lé ìbùwọ̀dá mi, wọ́n lé mi oko ní wọ́n fọ́lẹ́kùn yàrá mi. Ó dùn mí páwọn ọ̀rẹ́ mi ọ̀bá mi wá lónìí. Mo sá ni tí wọ́n ti kógbó àtàdá tí wọ́n fẹ́ pa mí. Ìdí tí mo fi mọ wá ń sake ní akéde, gbogbo ilé akéde wọ́n máa ń fún mi lówó, wọ́n bá mi sà tí wọ́n sà tí wọ́n rè kó wọ́n ta ìrówó ṣiṣẹ́ kankan mọ́.
Ẹ tọ́jú àwọn ẹnìkan bá máa gbà kan, kan lè fún kan lọ́yàn.
Ìrówó ṣiṣẹ́ kankan, aláròbọ̀ ní.
Níbo wá lọmọ yẹn wà báyìí?
Ó ti kú.
Ọmọ kan tẹ́ ẹ bí. Ẹ sọ yẹn fún mi tẹ́lẹ̀.
Ní mo fi máa ṣe báyìí, bí n bá fi nǹkan lẹ́ máa gbàgbé. Àmọ́ àwọn ọmọ ọmọ mi wọ́n máa wo owó wá pọ̀ lọ́wọ́ wọn. Owó ilé mi gan tí wọ́n gbà fún mi ó di Ọ̀kan ṣoṣo mo bí o, àmọ́ bí mọ́ wọ́n máa ń sì ṣe owó pọ̀ lọ́wọ́ àwọn náà.
So ọmọ kan lẹ bí, màmá?
Ni mo fi máa ṣe tẹ́ fi máa gbọ́ ọ̀kan náà mo bí.
Ẹ̀yin abiyamọ, ẹ sàmì, ẹ ní jìyà.
Ẹ wo àmì ọ̀kadà tó gbé mi, ẹ wò sẹ́ẹ̀rí kó wú ń ro mí ni.
Màmá kẹrin ní ibi tá a ti parí. Màmá, kí ló ṣe yín?
Ìdààmú ló bá mi.
Ẹ́?
Àtijẹ àti mú mi ó nira. Ṣọ́ọ̀bù bíi tí mo gbà- Bẹ́ẹ̀ Àmín.
Ìdààmú ló bá yín. Ìdààmú ò ní bá yín lórúkọ Jésù.
Jésù. Ṣọ́ọ̀bù bíi tí mo gbà, ọdún kẹrin rèé tí wọ́n ti lé wa kó ń bẹ̀. Ọjà tí mo tún wà ń gbàwìn wọn fún mi mọ́ torí wípé ńgbà tí mi ò rí owó san. Kódà gan tí n bá fẹ́ wá ibí yìí, mọ̀mọ́ ìyá owó ni àtijọ́ mi ó wà nira, ìrówó fi tajà kankan mọ́. Ìdààmú bá mi débi gẹ́.
Lovers all over the world. Màmá, ìyàwó ẹ máa bọ̀, ó lọ fún ọmọ lọ́yàn. Màmá ìbejì lọ fún ọmọ lọ́yàn bẹ́ẹ̀ yẹn. Eléyìí mà lágbára o. Á ti wá ṣe sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́mọ dìde àánú. Màmá, níṣẹ́jú kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan tó ń sọ. Àwọn èèyàn ń wò yín. Àwọn èèyàn dẹ̀ ń mirí pé bó o ló ṣe rí báyìí. Pé bó o ló ṣe rí báyìí. Màmá, níṣẹ́jú kan ẹ tún sọ, ẹ tún sọ lẹ́ẹ̀kan sí i.
Ilé family mi tí mo ń gbé kó tó di pé panápaná dé, gbogbo property mi gbogbo ẹ̀ ló jóná. Mo bímọ méje, ó kẹyọ kan ṣoṣo. Ó wá gbóúnjẹ fún mi kó padà sí Port Harcourt. Ìgbà tó dé Ugele ni mọ́tò rẹ̀ l'accident, ọkọ rẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. Òun lóṣù 3 ní Ugele, mo jókòó tì í. Ó ní kán lọ gbé kòkó bàbá òun rent kóun bàá láìláàfíà. Mo dẹ̀ gbé kòkó rent, mo kówó kòkó yẹn sílẹ̀ 460.
Gbé sókè, màmá, ẹ pẹ̀lẹ́. Ẹ wọkọ àtìyàwó yìí, ẹ wò bẹ́jì ọwọ́ wọn bá ṣe ń ké.
Ìwé lọ́ọ̀yà kan fún wa.
Wo onílé lọ gbalé. Ṣé ẹ jẹ́wọ́ olé ń bẹ̀ ni?
Ajẹ́wọ́ lé o.
2021.
Èló lówó olé tẹ́ ẹ jẹ?
Owó 2,000 ní owó ilé ọdún 3 la jẹ́ bẹ́ẹ̀.
Ọdún 3. Ẹgbọ́n, èló lẹ jẹ?
2,000 la jẹ́ bẹ́ẹ̀.
Ọdún mélòó?
Ọdún 2 kan ní, ọdún 2 ni.
Ibi tá a ti kọ́kọ́ kú òbí wọ́n ti lé wa jẹ wọ́n lówó náà ní tó fún wa rè fún àwọn.
Ìwé wo lélẹ̀?
Ìwé lọ́ọ̀yà. Ìwé lọ́ọ̀yà tán fún
Ìwé àwọn lọ́ọ̀yà. Ọdún mélòó lẹ jẹ? Ẹ sòótọ́.
Ọdún 2.
Ọdún mélòó lẹ jẹ?
Ọdún 2 náà.
Níbo lẹ́yìn tí ọdún 3?
Ìgbà tí ilé tí ìyá tó bá tọ́jú ìwé ọ̀dọ́ yín fún wa. Àti ọmọ ọlọ́gbà wálé.
Ó ní pé tá a bá Àjẹ́ lówó ilé àti ìsanwó ilé fún.
Ṣé ẹ jòwó náà lówó lé ni? Ẹ tí ì sanwó lé fún un ló fi jọ́dún 3.
Òun náà lọ yá wa lówó tá a fi wọ ọkọ̀ àti ìgbà padà fún.
Ó dà, lovers all over the world. Ẹ dẹ́kun o, ẹ ní rí dààmú. Ẹ gbàwé yín. Ó tẹ̀ táwọn ọmọ ìtàn sunkún. Ẹ má sunkún mọ́ ọmọ yìí. Má sunkún mọ́, má sunkún mọ́. Ẹ dẹ́kun, eléyìí lágbára o.
Eléyìí eléyìí gbẹnu tán. Ẹ jọ̀ọ́, a máa rí àánú gbà. Màmá yìí, ohun tó ṣẹlẹ̀ sí wọn lágbára. Ohun tó ṣẹlẹ̀ sí wọn, ohun tó ní agbára ni. Ọkọ àtìyàwó yìí náà, ọkọ ò ríran, wọ́n dẹ̀ tún bíbejì sọ́wọ́.
Bàbá mi ti kú láti 2004. Ìyá mi tún kú ní
Màmá yìí, ọmọ kan ni wọ́n bí, ọmọ yẹn ò sí mọ́. Màmá, Ọlọ́run ó rẹ̀ yín lẹ́kùn. Màmá yìí náà nídojúkọ, wọ́n nílò àánú. Ẹ kàn wá rawọ́ ẹ̀bẹ̀, ẹ kàn wá rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, àánú ni ẹ ṣe wá. Ẹ rawọ́ ẹ̀bẹ̀, ẹ rawọ́ ẹ̀bẹ̀, ẹ ní ẹ dákun o, àánú ni ẹ ṣe wá o.
Ní bàbá mọ́ o, ìyá yìí jẹ́ mi gan ìgbádùn o. Ìgbà tí mo bímọ tó wọ́n lọ́jọ́ tó kan lára mi, ẹ̀jẹ̀ ti dànù púpọ̀ ju ìgbádùn o. Ìgbà mo fáwọn méjì o, àwọn mọ̀lẹ́bí ọkọ̀ ìyá sí mi, ọkọ̀ ojú sí ìlú ọkọ̀ wọn kù nìkan ni ẹ dákun o. Àríbi lẹ́tà fẹ́ gbé kò sí kan o.
Ẹ ṣe ìdààmú òní báyìí. Ẹ ṣe ẹ ṣàánú.
Kò jẹ́wọ́ fún mi pé ìyá tó kú, bàbá ti kú o. Ìdílé àtìgbà kékeré nìyá àti bàbá mi ló ti jọjà, wọ́n ti gbé mi sọ́nà o. Mo fi lọ pàdé rẹ o. Ẹsẹ̀ tó àná mo kàn o.
Ẹ ṣàánú fún wa ní, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ jọ̀ọ́ o, ẹ ní ráre o.
So lovers all over the world, àwọn èèyàn yìí wọ́n wà ń bí báyìí. Kí ẹ jẹ́ ń béèrè, ẹ̀yin kí lẹ fẹ́ ṣe màmá? Kí lẹ nílò gangan gangan?
Mo nílò ní ilé.
Ẹ sọ̀rọ̀ sí kámẹ́rà báyìí.
Ilé kí mo gbógiri àlàpà ló ń jò lé a lórí.
Ẹ fẹ́ gbalé mi.
Ilé mi àkàgbà èsì kọ́bọ̀ ilé àríjẹ. Àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tó wà lọ́dọ̀ mi, ìkan tó jẹ́ kó ìlà ni ó ń lọ sùkúrù, ìlà ló ń lọ.
Ẹ ṣàfẹ́ gbalé mi.
Sùkúrù ìlà ló ń lọ ní àkọ́bí rẹ̀ ń lọ, èkejì ń lọ sí.
Ó tiẹ̀ tó ọmọ yìí, ó tó ọmọ yìí, dìde dìde dìde. Ó tó ọmọ yìí tí wọ́n yọ lábẹ́ mọ́tò. Ó tó ọmọ yìí tó jẹ́ pé abẹ́ mọ́tò ni wọ́n ti yọ. Mọ̀mọ́, ẹ fẹ́ gbalé. Lẹ́yìn náà, àwọn ọmọ tí òkú ọ̀run filẹ̀, ẹ fẹ́ kán lọ skul. Ọmọ mélòó ni wọ́n?
Ìran márùn-ún ló wà lọ́dọ̀.
Márùn-ún. Gbé sókè. Màmá ní àwọn ọmọ yẹn tí ọmọ àwọn fi sílẹ̀ lọ, pé àwọn ọmọ yẹn nílò kán lọ sí skul. Màmá, kí lẹ̀yin nílò? Ọkọ àtìyàwó, kí lẹ nílò?
A nílò ká bá sanwó.
Ẹ fẹ́ sanwó létẹ̀ gbà.
Àti ìrànlọ́wọ́ bí wọ́n ṣe tọ́jú ọmọ.
Ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa tọ́jú àwọn ìbejì.
Ẹ torí pé ìná nìkan kan àfọlọ́ ẹ̀mí mi gan ti ń bọ̀ lọ, ọkọ̀ ojú ń dùn ni ń bá wọn lùlù bí kan ni kò sì tún wọn ò tún ní fún ní.
Ṣé wọ́n máa ń lùlù ni?
Ó ń lùlù.
Ṣé wọ́n nílùú ń bì?
Mo nílùú bí báyìí.
Ẹ já wò lùyìn, ìlú wọn dà, sáré gbé wa.
Ẹ bá ń gbé nínú báàgì.
Ọmọ tó láwọn ń lùlù. Màmá, ẹ bá ń bá wọn gbàbejì dání.
Mo ṣiṣẹ́ náà. Mo ṣiṣẹ́ bíìdì náà. Mo
Ẹ ń ṣiṣẹ́ bíìdì. Mo ti ẹ̀gbọ́n tán lẹ gbé ẹ̀kan wá fún mi lánàá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ó ń dà, tètè bá ń bá wọn gbé.
Ẹ bá ń gbé wa.
Èwo leléyìí? Bíìdì mọ̀rẹ́.
Ẹ bíìdì tí mo ṣe nìyí.
Ok, ẹ̀yin lẹ ṣe léyìí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ta lẹ ṣe wá fún?
Ẹ̀yin náà mo wá ṣe fún.
Èmi lẹ ṣe fún?
Bẹ́ẹ̀ ni, kẹ́lẹ́ bá mọ̀ pé iṣẹ́ tí mo ṣe.
Ẹ wo ṣẹ́ tí bọ̀dá yìí ṣe, ẹni tí sà, ẹni tó nípèníjà ojú.
Ẹ bá ń
Ẹ wo ṣẹ́ tó ń ṣe, bá ń gbé síwájú ń bẹ̀ yẹn, gba ilé sílẹ̀ lẹ̀, ẹ tún ń lùlù.
Bẹ́ẹ̀ ni, ẹ bá
Ó ṣe ẹ́ ẹ̀hẹ́. Wọ́n nílò ìrànlọ́wọ́ o. Ẹ́ wọ́n máa ń lùlù ń tóòtọ́. Ìwọ ló máa lu bákìnì ṣọ́ọ̀ṣì wa o. Ẹ́ wọ́n ń lùlù o. Gbọ́wọ́ náà. Gbẹ̀yìn tí Jésù ó dúró gbẹ̀ngbẹ̀ngbẹ̀. Nítorí ẹ̀gàn bá mi ṣe tèmi, bá mi ṣe.
Dání. Ẹ wò ó, ẹ jẹ́ gbéra ńlẹ̀ ká ràn wọ́n lọ́wọ́, kí Olúwa kó ran àwa náà lọ́wọ́. Gbẹ́lú ọwọ́ rẹ sílẹ̀ náà bọ̀dá, wàá rí àánú gbà. Ah! Àwọn kan láwọn mọ̀yìn wọ́n lẹ̀ wà lọ́nà Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni? Wọ́n lẹ máa ń tọ́ṣẹ́, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà, ọtí àbúwẹ̀ níṣẹ́ mi.
Ọṣẹ àbùwẹ̀.
Ẹ bẹ̀sùgbà tó ti wọ́n ni mi ṣe mọ́.
Ìgbà tó ti wọ́n lẹ̀ ṣe mọ́.
Ẹ kò sówó mọ́.
Kò sówó mọ́.
Bẹ́ẹ̀ ni, 22,000.
Ẹ máa rà àánú gbà.
Máa fi ra òróró.
Màmá, ẹ̀yin náà máa rà àánú gbà. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ìwọ̀nba fún ẹ. Ibo lẹ fẹ́ pè sí? 07054900751. Ó yá, hello, sórí ètò lẹ́wà. 07054900751. God bless you. Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún wọn, ìrànlọ́wọ́ yóò dìde fún yín o. Ní tí wọ́n ń là kọjá yìí, ó yá, ẹ rawọ́ ẹ bẹ̀bẹ̀ pé ìrànlọ́wọ́ lẹ nílò.
Lọ́wọ́ ni mo lò.
Ìyẹn ni ẹ kú omi ẹ̀ náà.
Ẹja rẹ̀ ìṣàánú.
Kí wọ́n bọ́ sẹ́yìn kan mẹ̀yẹn.
Ìṣàánú, ìrànlọ́wọ́ ni mo bèrè láàdámọ̀rin sí òní
Ìrànlọ́wọ́ ni mo nílò.
Ìrànlọ́wọ́ ni mo
Kúrò lẹ́bí kankan mi ìyá àbúrò. Bá ṣe gba lé mi, bá ṣe mọ jẹ mi lẹ́nu kankan.
Ṣé ilé ń gbogbo yín fẹ́ gbà? Màmá táyì náà fẹ́ gba ilé ni? Ṣé ẹ fẹ́ gba ilé?
Mo fẹ́ gbalé.
Like ẹ fẹ́ rent ilé?
Mo fẹ́ rent.
Màmá ńkọ́?
Ẹ̀mí ní owó ilé mi tiẹ̀ ti dín 10,000 lò.
Owó ilé ti di, ẹ̀yin náà ńkọ́?
Ilé owó wa náà.
Ilé náà ti náà. Màmá ńkọ́?
Wọ́n tiẹ̀ ti lé mi jáde níbi tí mo wà inú.
Kí lẹ pè màmá?
Ẹni mo ń gbélé ahoro.
Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí lẹ pè?
Ẹni mo ń gbélé ahoro ọ̀dọ̀ rẹ̀, òun ló ní kí n máa lọ ọ̀dọ̀ Adémọ́lá ní Olúwo. Kí n bá ti dé Olúwo, kí mi ni mò ń lọ sí orí òkè Adémọ́lá. Òun ló yá mi lówó mọ́tò kó ní kí n fi wọkọ̀.
07054900751, 07054900751. Ó yá, ẹ lè máa pọ̀ wọlé, ẹ lè máa send support yín báyìí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, tí ẹ fẹ́ kí Ọlọ́run lò yín fún wọn. Àwọn tá a kó wálé nírè, àná ló yẹ ká gbé wọn láì bẹ́ẹ̀ aṣọ di òní ni.
Òròwó rajà aláròbọ̀ ni mí, kò sí nǹkan kan. Ọ̀kadà tó gbé mi.
Ẹ rawọ́ ẹ̀bẹ̀, ẹ ṣáà máa rawọ́ ẹ̀bẹ̀, ẹ rawọ́ ẹ̀bẹ̀ pé àánú lẹ nílò.
Àánú ni mo nílò o.
5,000, ó yá, ó yá, ó yá.
Tọrọ bára kí mi tó jẹun o.
Kí làwọn èèyàn ń pè sí mẹ́yẹn? 10,000 ti wọlé ń bì báyìí.
Jẹ́ 15,000.
Lọ́yẹ̀ ń ya fọ́tò ẹ̀sẹ̀.
Ó jẹ́ lò ó 15,000. Ẹ máa rawọ́ ẹ̀bẹ̀ ni, ẹ máa rawọ́ ẹ̀bẹ̀ ni o.
Ìyá àbèjì rẹ̀, ẹ dákun, ẹ ṣàánú mi o. Ìfẹ́ lọ́mọ gbá àwọn àbèjì tọrọ bára, àwọn fẹ́ ṣiṣẹ́ ní, ẹ dákun, ẹ ṣàánú mi o. Iṣẹ́ tí màá ṣe tí ó fi dé jẹ́ oúnjẹ ọjọ́ alẹ́, ẹ dákun, ìfẹ́ lọ́mọ fọmọ mi lọ bára mi, kò sí mọ̀lẹ́bí ọkọ mi ní ìyàpọ̀, ẹ jọ̀ọ́, ẹ dákun o.
Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Ẹ máa rawọ́ ẹ̀bẹ̀, ẹ máa rawọ́ ẹ̀bẹ̀.
Ọlọ́run rẹ̀ yín náà lọ́wọ́ o. Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀ ní rà mí ẹ̀ rà mí gbà ọ̀nà
20,000, 20,000.
Ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀yin àgbọ̀n. Ọlọ́run jẹ́ ilé ayọ̀ sọ́nù tí yín náà. Ẹ̀yin àgbọ̀n táwọn ojú rere, ìyá àbèjì ló ń ṣàdúrà fún yín o. Mi rẹ́
Lórí afẹ́fẹ́ lẹ wà.
Níyà kò sí ìyá ọkọ, kò sí bàbá ọkọ.
Lórí afẹ́fẹ́ lẹ wà.
Mọ̀ ń sáké ní ọ̀kadà tó gbé mi.
À ń gbọ́ yín o.
Ẹ ràn ìyá àbèjì lọ́wọ́ ni o.
Ẹsẹ̀ ni mo ní o.
Àwọn bàbá àbèjì ojú ìlú bàbá àbèjì kò sẹ́ni kankan àfọlọ́run o.
Pápá pàṣà.
Ọlọ́run ṣàánú ẹ̀
Mẹ́ni
Lórí ètò lẹ́wà.
Ràn mí lọ́wọ́ o.
10,000.
Ok, ó jẹ́ 52,000.
Ẹ́
52,000.
Olúwa ṣiṣẹ́.
Ṣàánú mi o. Ìṣàánú mi là.
Ẹ̀yin àgàn náà, Ọlọ́run ilẹ̀ ayọ̀ sọ́nù tí yín náà o.
Ẹ̀sìn yóò ní wó pa yín o, ẹ ràn wá lọ́wọ́.
Ojú ò ní tì yín o.
Ṣé bọ́n ṣe máa ń rawọ́ ẹ̀bẹ̀ nìyẹn?
Ìjọ ìṣàánú ya o, ìṣàánú mi o.
Fún wa.
Èjì ní ìjìyà kan yẹn ayé ní o.
Ṣàánú fún wa.
Mo jẹ́ mi kú sínú ìyà o.
Ẹ dákun.
Mo jẹ́
Ó yá, ṣe pọ̀ 3,000.
55,000, sir.
Ó yá, 55,000.
Yes, sir.
Ẹjọ́ mi fẹ́ lọ bá ọmọ tí mo tọrọ owó, mo fẹ́ ṣiṣẹ́ ni. Ìfẹ́ mo fi ṣe ẹjọ́ ìrànlọ́wọ́ mo bá wà, mo ń ṣiṣẹ́ sí àbúrò bẹ̀, kò sí ìyá kan ọkọ̀ dẹ̀ jẹ́wọ́ fún mi tí mo ti kó sí lọ́wọ́, kò jẹ́wọ́ pé òun ò ní mọ̀lẹ́bí mọ́, òun ò lẹ́nì kankan mọ́. Àwọn ẹ̀gbọ́n tó ní ọ̀yà sí ẹjọ́ torí Ọlọ́run.
50,000. 50,000.
Mo ṣẹ̀ṣẹ̀ fọwọ́
Orí kan ní ó ran orí kan lọ́wọ́.
Ṣé ni mo fọwọ́
₦50,000. Ó jẹ́ lò ó jẹ́ 105,000. Ògo ni fún Jésù.
Ẹjọ́ dọ́kun, ìyá mi ló ń sọ̀rọ̀, ẹ dákun. Ẹbí ti kọ̀ mí, mọ̀lẹ́bí ti kọ̀ mí.
Kankan náà jọ wò láì bàbí.
Ṣé ni mo fọwọ́ kiri pàtí.
20,000. Ó jẹ́ lò Ó jẹ́ 125,000.
125,000, sir.
Ẹjọ́ mi fẹ́ fà Ọ̀rọ̀ bára mo fẹ́ ṣiṣẹ́ ni.
Lórí ètò lẹ́wà.
Mi fẹ́ fi ìgbà ọkọ̀ níjà lọ́kọ́ ní bàbá mọ́. Mi ìdẹ̀fẹ́ fún ọmọ mi tọrọ bára, mo ti rìgẹ́tì ayé mi báyìí. Ẹjọ́, ẹ dákun. Gbogbo ẹ̀yin tẹ́ jágẹ̀lẹ̀ ayọ̀ máa sọ́nù yín. Ẹjọ́, ẹ dákun, mi fẹ́ fi ìbejì mi tọrọ. Mo fẹ́ mo ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ bọ̀ tí kò sówó lọ́wọ́ mi mọ́ ni. Ọkọ dẹ̀rẹ́, ọkọ rẹ̀, ìyá rẹ̀ ti kú, bàbá ti kú, ìyá ti kú, mọ̀lẹ́bí òtún ràn wọ́n lọ. Ibi tí mo tún kú tẹ́lẹ̀ tì ní. Ẹjọ́, ẹ dákun. Mi fẹ́ fún ọmọ mi tọrọ bára, mo fẹ́ mọ ṣiṣẹ́ ní ìrànlọ́wọ́ mọ̀ wà tó ń jẹ tí mo fẹ́ mọ jẹ. Mi ìgbádùn gbà tí mo bímọ náà lọ́yọ̀ mi, ẹ̀jẹ̀ dànù púpọ̀ lára mi. Ẹ̀jẹ̀, ẹ dákun. Ìgbà tó lọ pàṣẹ òtó nǹkan lára mi, mo sì sí kankan kan tọ́jú mi sí ìyá jẹ mí ní.
Gbogbo aṣọ mo kó
Ẹ dákun, ìfẹ́ lọ́mọ fọmọ yìí tọrọ bára. Àwọn mọ̀lẹ́bí kò ní ìyá àti bàbá fẹ́ dákun, àwọn ẹ̀gbọ́n rẹ̀.
Ra kìíní etí kò sówó tí
Gbé sókè, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jọ, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jọ, a ní Àgbàlá Gabriel page 2 o. We don't have any second page o. Scam ti pọ̀ online. Ìkànpọ̀ rẹ̀ ní global page, ìkànpọ̀ rẹ̀ ní page 2, ìkànpọ̀ rẹ̀ ní Demola Prophetic Ministry. Ah, ìkan tá à ń lò rèé o. Ẹ má bọ̀ sọ́wọ́ o. We are about 440,000 followers báyìí. Ẹ má lọ bọ́ sọ́wọ́ o. Scam pọ̀ o. I mean, ní time láti chat èèyàn lórí Messenger o. Mi ò dẹ̀ kí n request owó lórí Messenger mọ́. No, I mean, ráyè àti chat tó chat mi gan, mi ti reply. Mo ní about 17,000 chats. Mo ẹ̀ṣẹ̀ delete ẹ̀kú yẹn gan ni, ó ti pé 22,000 tẹ́lẹ̀. So má jẹ́ kán, don't be scammed, don't be scammed. Mo ti sọ báyìí o, péèjì kan tá à ń lò rèé o. Nọ́mbà kan tá a dẹ̀ ń lò ó ní 07054900751. Ó yá, ẹ máa ra owó ẹ̀bẹ̀.
Ọlọ́pàá ṣàánú mi, ẹ̀mí ìyá ìbejì fẹ́ fún ìbejì mi tọrọ ẹgbẹ́. Ẹjọ́, torí ọlọ́pàá ìjẹ́wọ́ fún mi pọ̀ ọ̀rẹ́ nìkan bọ́ ni o. Ẹ̀yà àgàn ọlọ́ọ̀nà ọlọ́ọ̀mọ tẹ̀mí náà pèsè fún yín o. Ilẹ̀ ayọ̀ sọnù yín o. Ẹ̀yin tẹ́ jẹ́ àgàn, ẹ̀yin tí Ọlọ́run ti pèsè fún, Ọlọ́run pèsè fẹ́yìn náà o. Mi ìfẹ́ fi àwọn ìbejì mi tọrọ owó, mo níṣẹ́ tí mò ń ṣe o. Ṣùgbọ́n ọkọ ló tún gbèmí ojú ojú dùn ún. Ṣùgbọ́n mo fẹ́ máa ṣiṣẹ́. Nǹkan tó jẹ́ kí n wá pé kí wọ́n ràn mí lọ́wọ́ nìyẹn o. Mọ̀lẹ́bí ọkọ sì ti dé, mọ̀lẹ́bí ọkọ ìyá sí wa.
5,000. God bless you, sir. God bless you. God bless you.
Ẹ jọ̀ọ́ o, mi ìfẹ́ lọ máa fi ọmọ mi tọrọ bára o, mi ìfẹ́ fi ìbejì.
Ó jẹ́ lò ó.
149,000. 149,000.
149,000.
Ìfẹ́ lọ́mọ fún ọmọ mi tọrọ bára o. Kò sẹ́ni kankan fún mi ní o. Ẹ ṣàánú fún mi ní, kò sẹ́ni kankan fún mi.
Ògo ni fún Kristi.
Tọrọ tó bára o. Kò sẹ́ni Kò sẹ́ni kankan.
God bless you. God bless you. God bless you.
Kò sẹ́ni kankan fún mi o. Ọkọ ló ní gbèníjì ojú ẹjọ́ torí sọ́nà. Ẹ ṣàánú fún
Ní jẹ yín o. Ní jẹ yín o, ní sákésáké.
ẹ dákun o. Àyè tí Ọlọ́run ti dájọ́.
Ó jẹ́ lò ó.
Owó rajà mọ́ o.
That is about one, ṣé 150 àbí? Ẹ̀ that's one bọ́ sí báyìí.
Àyè tí Ọlọ́run tí ìdáná Ọlọ́run dán yín náà ní.
One hundred and what?
49,000.
149,000. Eh? 20,000 kan bẹ̀ yẹn, ó yá, ó yá.
169,000.
Ó jẹ́ lò ó.
169,000, sir.
169,000.
Ìfẹ́ lọ́mọ fọmọ mi tọrọ ẹjọ́ o.
Sórí ètò lẹ́wà.
Ọkọ ló ní gbèníjì ojú o. Ojú ló ń dun ọkọ, àwọn mọ̀lẹ́bí ọ̀dẹ̀ ìyá sí mi o. Ṣùgbọ́n mò ń ṣiṣẹ́.
Yà sí mi, wọn yà sí mi o.
Sórí ètò lẹ́wà.
Yà sí mi o.
Ẹjọ́, ọkọ ló ní gbèníjì ojú o. Ẹjọ́, ẹ Dákun o, ìfẹ́ lọ́mọ fọmọ mi tọrọ bára ọ̀yún tí Ọlọ́run ti dáná ọlọ́dẹ yìí náà ló yá yọ sọ́nù.
10,000.
10,000. Ó jẹ́ lò.
179,000, sir.
179,000. God bless you, lovers. God bless you, lovers. God bless you, lovers. Àwọn màmá yìí, wọ́n máa rí àánú gbà. Ẹ tí ẹ wo ti bẹ́jì sí àwọn màmá yìí kó dání. This is so wonderful. This is so wonderful.
Kò sí nǹkan kan o.
Ẹ bá mi wo comment yẹn jọ.
Ẹ dákun, ọkọ ní ìyá mọ́, ọkọ ní bàbá mọ́ o. Mi ìfẹ́ fọmọ mi, ìfẹ́ lọ́mọ ṣe bára.
5,000.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ ni, ìyá àbèjì fẹ́ mọ ṣiṣẹ́ ni o.
5,000.
Ìyá àbèjì fẹ́ mọ ṣiṣẹ́ ni o, fẹ́ gbalẹ̀, afẹ́ ṣiṣẹ́ ni o. Wọ́n yìí fífẹ́ sí ìyá àbèjì ọ̀fẹ́ fọmọ rẹ̀ tọrọ bára. Gbogbo ẹ̀yin tí ilé ayọ̀ tí sọdún rẹ̀, ilé ayọ̀ sọdún ti yín náà o.
Ìyá márùn-ún ebi wọn tẹ́bi o, wọ́n mi tọrọ bára kà tó jẹun.
₦30,000. God bless you, ma. 30,000 ó jẹ́ lò.
Ó jẹ́
God bless you, ma. God bless you, ma. God bless you, ma. Ó jẹ́ lò.
Ó jẹ́ 214,000.
₦214,000. ₦214,000.
Ẹjọ́, kò sẹ́ni kankan fún Ọlọ́run o. Ẹjọ́ o, ẹjọ́, torí Ọlọ́run. Bàbá ti kú, bàbá ti kú o, ìyá ti kú o, ní ìyá ọkọ mọ̀, ní bàbá ọkọ mọ̀, àwọn mọ̀lẹ́bí ọ̀dẹ̀ ìyá sí mi, ọkọ ọ̀dẹ̀ jẹ́wọ́ òun ò ní ìyá mọ́, òun ò ní bàbá mọ́ o.
Ẹ bá ń wo comment yẹn, ẹ bá wo
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tí ẹ wojú Ọlọ́run fọmọ Ọlọ́run, ìfẹ́ fọmọ mi tọrọ báyìí, ìyá àbèjì fẹ́ mọ ṣiṣẹ́, iṣẹ́ tí ètò mi jẹ jọjú alẹ́ nífi nínú ọmọ fi ìbejì mi tọrọ ni mo béèrè fún ìrànlọ́wọ́ ni mo béèrè fún o. Ẹni tó jẹ́ bàbá àbèjì, ojú dùn, ojú kò rí iná mọ́. Àwọn mọ̀lẹ́bí ọ̀dẹ̀ ìyá sí wa nílé mi ní kankan, kò síbi tá a sùn tọ́lẹ́tì là ń sùn. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run tí ì dá lọ́wọ́, Ọlọ́run torí àwọn ìbejì yìí náà tẹ́ dẹ́yìn náà ló mi ìfẹ́ fọmọ mi tọrọ bára mọ́. Mò ń ṣiṣẹ́ sọ̀rọ̀ ìgbowó ṣiṣẹ́ mọ́ ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mọ̀lẹ́bí ọ̀dẹ̀ wá wa, àwọn ẹ̀gbọ́n ọkọ wọ́n ti kọ́ ọkọ̀ wá sí o. Wọ́n ní mọ́ ọ̀nà ìjọ.
50,000. Miss Kẹ́hìndé Ògúngbàngbè, Ògúngbàngbè, God bless you. ₦50,000. God bless you, God bless you, God bless you. Ẹ máa rí àánú gbà o. God bless you. 20,000 kọ́ wọlé ń bí.
Nàìjíríà, ṣàánú mi o.
Ó jẹ́ 286,000.
286,000. God bless you. God bless you. God bless you.
Ìyá àbèjì ọ̀fẹ́ fọmọ rẹ̀ ṣe bára o. Ojú ló ń dun ọkọ mi o, ojú ló ń dun o, ojú ló ń dun ọkọ mi. Ẹjọ́, torí Ọlọ́run o, ojú ló ń dun ọkọ mi o. Mọ̀lẹ́bí rẹ̀ ò tẹ̀ yá sí wa, mọ̀lẹ́bí ọkọ mi ò yá sí mi, wọ́n kọ̀ mí tì ní o. Mi ìdẹ̀fẹ́ lọ́mọ fi ọmọ mi tọrọ bára. Mò ń ṣiṣẹ́, mo níṣẹ́ tí mò ń ṣe, ṣùgbọ́n mi ì lówó lọ́ni o. Iṣẹ́ tó máa tó mi jẹjọjú alẹ́ tí fi ní tọrọ tí mo fi
Báwo comment yẹn, ó jẹ́ lónà?
Ẹjọ́ o.
289,000.
Ẹ ràn wá lọ́wọ́, ẹjọ́, torí ọlọ́kọ ló ní gbèníje ojú. Ẹni tó jẹ́ bàbá àbèjì gẹ́gẹ́ ló ní gbèníje ojú, lójú ń dùn. Ẹjọ́, torí ọlọ́, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ọ̀jẹ̀ ìyá tí wa kò sí ló tán fẹ́ sùn. Mi ìfẹ́ tọrọ bára. Mo níṣẹ́ tí mo ṣe, ṣùgbọ́n mi ìrówó ṣe ni o, mi ìrówó ṣe ni. Ẹ dákun o, mi ìrówó ni o. Ìyá àbèjì ọ̀fẹ́ tọrọ ọkọ o, mi ìrówó ni ọkọ tí mo fẹ́ ìgbèníje ojú ni kò tẹ̀ jẹ́wọ́ fún mi pé òun ò ní òun ò ní bàbá mọ́. Àwọn mọ̀lẹ́bí ọ̀dẹ̀ ràn wá lọ, ẹjọ́, torí Ọlọ́run.
10,000 naira. Ó jẹ́ 300,000.
Tọrọ bára o, mo níṣẹ́ tí mò ń ṣe.
Mo ń bọ̀ lẹ́nu bí ìṣẹ́jú gbé sókè lẹ́nu bí ìṣẹ́jú 5 sí i, àwọn èèyàn ti dá ₦300,000 fún wọn. Wow, this is great. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ sí ọmọ Nàìjíríà, ojú òní tì yí o. Ojú òní tán o. Ọmọ yóò pàdé aláàánú o.
Báwọn oní TikTok ń bẹ̀ yẹn.
Ẹni dolówó àná. Ẹni dolówó àná.
Ẹ ṣé o.
Ẹ̀yin tí a wà live lórí TikTok náà, ẹ̀yin tí a wà lórí TikTok, make sure God is using you for something.
Ìrànlọ́wọ́.
Ẹ máa rí àánú gbà. Ee, pẹ̀lẹ́ oní Kẹ́hìndé abáyé tí ṣe ń ké àwọn Kẹ́hìndé, wọn lè má sì ṣe last born ẹ̀ pé àwọn last born máa ń rin ni. So Kẹ́hìndé lórúkọ ẹ̀. God bless you. Ẹ máa wo comment yẹn. A ní ìṣẹ́jú díẹ̀ sí online. Kí lẹ pé?
10,000.
10,000, ó jẹ́ 310,000.
Ẹ jọ̀ọ́ o, ìyá àbèjì ọ̀fẹ́ ṣe bára jẹun, iṣẹ́ tó máa tó mi jẹ tọ́jú alẹ́ ni mò ń wá o. Gbogbo ẹ̀yin tí
Jésù fagbára rẹ̀ hàn ló kó omi ò léèyàn fagbára rẹ̀ hàn o.
Ọlọ́run ṣàánú rí o, nínú àrò lórí ẹ̀yà ara láàánú kí mi ṣẹ̀ṣẹ̀ máa fọṣọ àgbàfọ̀ káàkiri kí mi tó jẹ.
Ẹjọ́ o, mò ń lọ bí kiri sọ pé omi ìyá àbèjì mo ṣe kiri sọ pé mo sì ń tọ́ sí àbúwẹ̀. Nǹkan tá a fi sọsẹ́ ló ti wọ́n o, nǹkan tá a fi sọsẹ́ ló ti tán, nǹkan tá a fi sọsẹ́ ló ti tán.
10,000, sir.
Nǹkan tá a fi ń ṣe ọṣẹ àbúwẹ̀ ló ti wọ́n.
10,000 naira.
Ìyá àbèjì òsì fẹ́ mọ́ tọrọ jẹ gbogbo ẹ̀yin tí Ọlọ́run sì sí tí Ọlọ́run sì dá lọ Ọlọ́run.
₦10,000.
Lẹ́yìn náà ló iṣẹ́ tí màá mọ̀ ṣe tí fi nínú ọkọ lójú ń dùn o, ọkọ ló ní gbèjì ní oṣù àwọn ẹbí òde ìyá sí wa.
Ó jẹ́ lò ó.
Ìjọ nítorí Ọlọ́run, ẹ̀ ní rágó, ẹ̀ ní rágó.
God bless you.
Àwọn òbí mi ò sì yà sí mi.
God bless you.
Ẹjọ́ torí ọmọ ìnẹ́nì kankan fọ́ lọ ìní lọ́ ti lé wa pọ̀ ní àríbi tá à ń gbé tọ́lẹ́tì là ń sùn sí. Ẹjọ́ torí Ọlọ́run.
The account number is pinned. Mumbo, go sókè. Account number yẹn wà pinned: 0199131544, 0199131544. GT Bank. Ó wà ń bẹ̀.
2,000.
Ó wà ń bẹ̀. 2,000, right? Yeah, ó jẹ́ lò ó. Ẹ máa wo jẹ́mi náà lọ́mọ àwọn receipt lórí WhatsApp.
Three twenty four thousand. Three twenty four thousand, sir.
Ẹ bá mi ka comment yẹn o. Don't miss any comment. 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 Don't miss any comment.
Ẹjọ́ dọ́kun ànílẹ́tà fẹ́ sùn ọkọ mi ojú ló dùn o, ojú ló dùn bàbá àbẹ́jọ o.
Don't miss any comment.
Àwọn mọ̀lẹ́bí tẹ̀ ti kọ̀ mí o, èmi nìkan ọmọ kékeré ni mí o. Ìyá àti bàbá mi náà sì rè mí náà lọ lóṣù mi tọ́jú afọ́jú. Ẹjọ́ ẹ dákun torí Ọlọ́run, sùn ni mò ń lọ lọ. Ẹ dákun torí Ọlọ́run.
5,000, sir.
5,000. Ó jẹ́ lò ó.
329,000.
Ẹ dákun torí Ọlọ́run, ìfẹ́ fi ọmọ mi sọ̀rọ̀ àgbà. Àwọn mọ̀lẹ́bí ni ọ̀yà sí wa, àwọn mọ̀lẹ́bí ọkọ tó ní Ẹjọ́ torí Ọlọ́run.
Sórí ètò lẹ́wà.
Ẹsẹ̀ ni mo ní o, ká bá mi gbérù mi o.
Èmi ìyá ìbejì fẹ́ ṣiṣẹ́, fẹ́ fi ìbejì mi tọrọ owó. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run tí ìdáná Ọlọ́run sí ilé ayọ̀ fún yín o, ẹ̀yin tá.
Ìyá àbèjì wọn làwọn fẹ́ ra oúnjẹ fáwọn àbèjì. Kí ni ká béèrè lọ́wọ́ wọn sà? Kí ni ká béèrè lọ́wọ́ wọn? Wọ́n ní kí ló yẹ tó
Àròwọ́ ra food látijọ́ tó ti dáyé àti ìtìrí pápásì dè fún wọn. Gbogbo ẹ̀ wà máa kò sásọ gan.
Torí wọ́n ní wọ́n ní ìdí food, kò sásọ kankan.
Ìrí kankan rà fún wọn.
Kò sásọ.
Ọmọ lásán wọn wù. Ẹ́.
A ti gbàgbé tí wọ́n dákọ̀ fún wa lọ́sibítà.
Food ni.
Food náà wọ́n jẹ àròwọ́ rà kankan.
God bless you, sir. God bless you, sir. Ẹ ṣé, daddy.
Ẹ ṣé o.
Ó yá, máa wo comment.
Ẹ̀mí yín ó gùn o.
Ó jẹ́ lò ó.
331,000.
10,000 kan ti wọlé.
341,000.
Sórí ètò lẹ́wà.
Ọmọ Nàìjíríà, ṣàánú wa.
Ìyá ìbejì ọ̀fẹ́ tọrọ agbé o.
Okay ma, God bless you, ma.
Ọmọ Nàìjíríà, ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa o.
5,000.
Mo kó dání o.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ìyá ìbejì ọ̀fẹ́ tọrọ agbé o.
Ó láìkí ẹjọ́ gan. Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ṣàánú ọmọ Nàìjíríà.
Sórí ètò lẹ́wà.
Nàìjíríà, ṣàánú mi o. Ọmọ Nàìjíríà, ṣàánú Kú o.
Yes, sir, mo gbọ́ yín mà.
Ẹ má jẹ́ kí ìyà jẹ mí kú o. Ìṣàánú àgbàfọ̀ ni mo ń fọ̀ ká o. Aṣọ àgbàfọ̀ ni mo ń fọ̀.
Wọ́n láwọn máa support pẹ̀lú 100,000. 100,000. Ẹ dúpẹ́.
Ẹ ṣé o.
100,000 naira. Ẹ ṣé bọ̀dá di. God bless you.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
God bless you.
Ẹ ṣé o.
50,000 bẹ́ẹ̀ yẹn, wow. Daddy, ẹ ṣé, àdúpẹ́ sà. Ẹ máa rí àánú gbà lórúkọ Jésù. Thank you, daddy. We love you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Lọ́jọ́ alẹ́, ìṣàánú mi.
505,000.
Pẹ̀lú 50,000.
Yes, sir.
Ó jẹ́ lẹ́nu sínsìn wọ́n ti rí 505,000. Hey! Ògo ni fún Jésù. Ẹ lóò sórí ètò lẹ́wà.
Ẹsẹ̀ yìí ro ní ọ̀kadà ni. Gbà mí.
Ẹjọ́ dọ́gba, ṣàánú wa, ṣàánú àwọn ìyá ìbejì o, àfẹ́ fi wọn ṣàgbé ni.
Ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́, wọ́n lé wa kó lé tá à ń gbé.
Wọ́n lé wa kó lé tá
Okay, sir.
Méjìlá jẹ́ lẹ́.
Iṣẹ́ tí ìyá ìbejì ọmọ ń ṣe ni iṣẹ́ kankan lọ́wọ́ bá ṣiṣẹ́ ni. Mo rówó tí mo fi mo bá tí mo fi ṣiṣẹ́ ìjọ. Ẹ ṣàánú mi.
Ẹ wò, ẹ bá mi ẹsẹ̀ ń dà mí láàmú. Ọ̀kadà ló gbé mi ń bẹ̀, mo ti náwó sí láti bí ọdún 4. Nísìnyí.
Èló ló jẹ́?
507,000.
507,000.
5,000. 5,000.
Ẹ́ 5,000 ó jẹ́ lò ó.
5,000.
512,000.
Hello ma.
A wà lórí ètò, ẹ pè padà. A wà lórí ètò.
Yes ma. Wọ́n ní ká ẹ má faṣọ bò lójú o. Ẹ má faṣọ bò méjì lójú. Wọ́n ní ẹ fọ́ kọ́nà kẹ́ ẹ fọmọ lọ́yàn. Àwọn ìbejì.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ọmọ, Olúwa fún yín lọ́mọ. Ẹ ṣé, mọ́mì. Màá kílẹ̀ pé mà.
Ìṣàánú mi dìde.
Ó yá o, wọ́n ti rí èlò.
512,000.
512,000. Hello.
Dìde kẹgbọ́n bí kan máa wò nínú kẹ́ni.
Yes ma.
Wọ́n ti rí, wọ́n ti kámẹ́rà.
2,000. Hello.
514.
A ní ìṣẹ́jú 5 sí i ká tó máa lọ. Ó jẹ́ lò.
514,000.
₦514,000.
Yes, sir.
Ọ̀nà yín ò ní dí o, ojú ò ní tì yín o.
Ìjàre, ìṣàánú mi o.
Wú ní wú Ẹsẹ̀ mi.
Ìṣàánú mi, mo fọṣọ.
Ọ̀nà ọmọ làwọn
Mo fọṣọ fọṣọ oṣù mi, mo fọṣọ àgbà fọ́.
Ní bọ́yá
Ẹ ṣe o, ẹ ṣe o, ẹ ṣe o.
Àti ilé asúlé ahoro, ilé ahoro kí a gbé mi orí jù òlé alórí kan tó mú mi wá bẹ́ẹ̀. Ìṣàánú mi o, ìṣàánú mi, Ọlọ́run ṣàánú yìí o. Dìde, Ọlọ́run ṣàánú mi o, ní kò dìde.
50,000. 50,000. God bless you. How many minutes ago? ₦50,000. Ó yá yá.
564,000.
50,000. Ó jẹ́ lò.
564,000.
564,000. Sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, Ọlọ́run ràn yín lẹ́yìn náà rà àánú gbà.
Ìjàre, ìṣàánú mi.
Ẹ rà àánú gbà, ẹ ṣé o. Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀mí yín yóò
Ọlọ́run àdàmọ́ sí o. Ìṣàánú mi, ràn mí lọ́wọ́ o.
Gbogbo owó yẹn jẹ́ lò.
564,000.
564,000 ni wọ́n ti rí báyìí sí ògo Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ rà àánú gbà.
Ẹ ṣé o, Ọlọ́run dàmọ́ yín sí o.
20,000. Gbé sókè báyìí. 20,000.
584,000.
584,000. Hello ma, sórí ètò lẹ́wà ma. Yes ma.
Lórí ètò lẹ́wà, bá wa dá sí ma.
20,000. God bless you, mommy.
Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run dàmọ́ yín sí o. Ẹ ṣé o.
God bless you, ma.
Ẹ̀yin yóò gùn o, ẹ̀yin náà rà àánú o. Ẹ rà àánú tọmọtọmọ tìdílé tìdílé yín.
Yes, ma.
Fún àkànjírí náà ni ó sú mi.
5,000. 5,000 down.
Yes, sir. 609, sir.
Eh?
609,000.
609,000.
Yes, sir.
20,000.
629,000.
629,000. Ah, ẹ mọ̀rá àánú gbà lé ní.
Ẹ ṣé ọmọ Nàìjíríà.
Ẹ mọ̀ pé
Ẹ ṣé o, ẹ ṣé o,
Ẹ ṣé o, a dúpẹ́ o. Ẹ̀yin náà ra àánú gbà o. Ọ̀nà ò ní dí mọ́ yín o. Níbi ẹ̀ tí mowó, ọ̀nà náà ò ní dí o.
Bí ẹ ti mówó káàdì, ẹ̀yin náà rà àánú.
Ọ̀nà ò ní dí mọ́ yín o.
Títí ayérayé lẹ́nu.
₦30,000.
659,000.
659,000.
Ẹ ṣé o.
Ẹ ṣeun o.
Ojú ò ní
Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ máa dàpẹ́ ọpẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé o,
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o,
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé ìkùnà ayé. Ẹ mọ̀ pàdé aláàánú o.
Ẹ̀yin náà rà láàánú o. Ẹ pàdé aláàánú o. Lórí àwọn ọmọ yẹn, ẹ máa rà àánú gbà o.
Ẹ ní dààmú o.
Ẹ ṣeun o.
Ebi ò ní pa yín o.
5,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
5,000.
Yes, sir. 664,000.
5,000 again.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ rà àánú.
669,000. 669,000.
Ẹ ṣé o, Ọlọ́run ṣàánú.
669,000.
Yes, sir.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Hello.
Ẹ ṣé o. Ọ̀nà ò ní dí mọ́ yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ ní ráre, òyò ní jẹ yín tọmọtọmọ tìdílé tìdílé yín.
Orúkọ Jésù, ẹ ti di nílẹ̀ ilẹ̀ wálẹ̀.
Aṣọ àkàngiri náà ni kò sówó táìrajà ní òní ní a máa ló lọ, kò sí kankan, kò sí.
Ó jẹ́ lò.
669,000 naira.
Tí kò sí kankan. Báàfù mọ́ta kí n tó wọkọ̀ wá ní àná, mo sùn yín gan-an, mo sùn yín ni. Ẹni ẹlẹ́ni ló gbóúnjẹ fún wa lónìí. Ẹ jọ̀ọ́ o,
Mo ń lọ bí sẹ́, mo ti bí sẹ́ bọ̀ ní ìrìnà mọ́ o.
Ẹ ṣé o.
Kílẹ̀ pé, kílẹ̀ pé, kílẹ̀ mọ́ bọ̀, kílẹ̀ pé, kílẹ̀ pé náà.
Mo ń lọ bí sẹ́ni mo bá bọ̀ ń bá rí iná mọ́.
Ẹ ń lọ bí iṣẹ́.
Mo ń bọ̀, ìwà rí iná mọ́ náà.
Lẹ wá ń bọ̀.
Ìwà rí iná mọ́.
Lẹ ríran mọ́.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ o, ẹ ń lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń bọ̀ láti bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló ṣẹlẹ̀ láàrin yẹn?
Ǹjẹ́ màmá mo kàn sádùn lójú títì ní ìgbín.
Ẹ kàn dúró lójú títì ní ẹ lè lọ bí ẹ kan mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n wá mú mi kú, bẹ́ẹ̀ ni wọ́n mú mi wálé.
Wọ́n wá mú yín kúrò ńbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mi ì tún gbélé tẹ́lẹ̀ o. So ẹ ń lọ bí iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìwọ Ọlọ́run.
Ìjà ẹ ṣàánú mi o.
Ilé ìlágbára o.
Ṣàánú mi o. Ṣàánú mi o.
Ilé ìlágbára o.
Fọṣọ ó sú mi o.
Ilé ìlágbára o. Ilé ìlágbára o. Ilé ìlágbára o. Ẹ má bá wọn comment. Ẹ dúpẹ́, ẹ má dúpẹ́, ẹ má kì í ẹ má kì í.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé, Ọlọ́run àdàmọ́ yín o. Mo fọṣọfọṣọ ó sú mi o.
Ó jẹ́ lónà.
669,000.
669,000. Ó bá pé 700 ká máa lọ, àwọn èèyàn tí máa dá sí i, àwọn tó bá padà wò máa tún dá sí i. Sunday la máa announce tí Ọlọ́run bá ṣe fún wọn. Sunday la máa announce ẹ̀. Ó jẹ́ lò ó.
669,000.
669,000.
Yes, sir.
Iṣẹ́ òrìrà jìyà kan yà ayé yìí o. Ẹ ṣé ọlọ́àdá.
Ẹ ṣé, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ọmọ Nàìjíríà, ṣé o.
Ìyá alẹ́ o, ayé ò ní fọmọ dá yín lóró o. Wọ́n ní gbogbo ọmọ ká ìmọ́lé o.
Ọmọ Nàìjíríà, ṣé o.
Ẹsẹ̀ gìrìgì ẹsẹ̀ bí ní ìyálé rí o. Ọ̀nà rin alá òyìn adéláyọ̀ o. Ṣé o, ṣé o.
Ẹni bókú ọmọ.
Ẹ bá wo comment yẹn náà.
Ẹ ṣé o.
Ẹ bá wo comment yẹn o.
Ọlọ́run á dìde àánú sí yín bí ẹ ti mówó ọ̀nà náà lè jí mọ́ yín o.
Ọlọ́run á dìde àánú sí yín o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa pé wọ́n ṣe o.
Ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé fún àánú tẹ́ ẹ ṣe fún wa.
Ẹ̀yin náà Ẹ ń ṣe Nàìjíríà lóore, ẹ̀yin náà rà àánú.
Ẹ ṣé o, gbogbo àwọn èso yín náà máa rà àánú o.
Ẹ̀yin náà
Ẹ ṣé o, ẹ ṣé ẹ ṣé o.
Iṣẹ́ yóò ní iṣẹ́ ní
Ẹ ní sàárẹ̀ o.
Ẹ kiri òkú délé o.
Ẹ ṣé, ẹ máa gbàánú ni o. Títí ayérayé yín, ẹ̀yin náà máa rà àánú o.
Ẹ ní rámáyé o.
Dára láàánú o.
Ẹ ṣé o, iléeṣẹ́ yóò ní
3,000.
Ẹ ṣé o.
Dúpẹ́, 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 dúpẹ́. Ebi ò ní pa torí ebi ọ̀dà téèyàn ọ̀bẹ Téèyàn ọ̀bẹ jẹun tílé ẹ̀yàn ní mọ bí wà mọ́.
5,000. Ó jẹ́ lò.
674,000.
Ẹ dákun.
674,000.
Yes, sir.
Ẹ ṣé o, béèyàn bá sì rí nǹkan gbéra rí, èèyàn ọmọ jẹun ń bẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ayìnyín o.
Ẹ ṣé o.
Ada.
Ẹ ṣé o, ẹ ṣé o, ọlọ́àdá
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọlọ́run ọba rẹ̀ yín lọ́wọ́, yóò bá ń kẹ́yìn o.
Ọmọ Nàìjíríà, ṣé o.
Ẹ ṣé, ojú àtìyín o.
Ọmọ Nàìjíríà,
Ojú òní tí ẹ̀mí gbọ́mọ yín gún o. Ẹ̀mí yín ó gún o. Ẹ jèrè àwọn ọmọ
Ẹ ṣé o, ẹ ti di nílẹ̀ ní wálẹ̀ o.
Ẹ ṣé o, wálé òkè lẹ́mọ̀ lọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ó kèlò.
Gbogbo bí àwọn ọmọ
677,000.
610,000. 10,000.
687,000.
Gbogbo ọ̀nà lẹ́yìn náà mọ̀ gbàrà
687,000.
2,000 bẹ́ẹ̀ yẹn.
689,000.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé ọmọ Nàìjíríà.
689. Wọ́n pé 700 a máa lọ ná. Àwọn tó bá tún padà wò máa dá sí i. A máa announce ní tí wọ́n bá kó fún wọn ní Sunday. A kàn máa fún wọn ní token kan fi lọ kan fi maintain wọ Sunday. Bá a di Sunday, wọ́n á papọ̀ ní tó bá jẹ́ àkọlé wọn lọ́wọ́.
Ẹ̀mí rẹ̀ ó gùn, yóò dá fún yín, ẹ máa lo òkè òkun tọmọtọmọ àtọ́ òṣìṣẹ́ ẹ lágbára Ọlọ́run yóò yẹ yín, ẹ̀mí rẹ̀ ó gùn, ẹni tó bá sáré rí ọ̀tá rẹ̀
10,000.
Ó jẹ́ 699,000.
ọ̀tá yín ní oṣù kú dànù.
Mo bọ̀, èlò ó jẹ́ lò.
699,000.
699, ó ti pé seven hundred now.
Iṣẹ́ lẹ̀ ń ṣe.
700,000.
Iṣẹ́ ńlá ni o.
700,000. Mo bọ̀. Lovers all over the world want to appreciate you. Àmọ́ kó àwọn míì sì máa wò ó. Ọkọ àti ìyàwó, ìyàwó dáwọ́ tí ìfọmọ lọ́yàn tó látẹ̀ kan ni.
Ẹ wò dà máa bọ̀.
Ó yá, máa bọ̀ wá.
Dá kan bọ̀ ìyàwó.
Wọ́n ní ọ̀dà nǹkan bàtà.
God bless you, lovers. Ọkọ àti ìyàwó ìrè, màmá ìrè tí wọ́n ní ìpèníjà lórí ọmọ wọn. Màmá náà rè wọ́n ní ìpèníjà lórí ọmọ. Màmá náà ò rí lé gbé. Bí a ṣe gbọ́n sórí afẹ́fẹ́ lẹ́nìí.
20,000.
Àwọn ẹ ló pé 20,000 kan wọlé, ó jẹ́ 720.
20,000. Yes, sir.
Tí mò ń sọ nìyẹn, ìmí ìṣì máa wọlé lágbára Ọlọ́run. 720 ti dúró fún wọn báyìí léde, ₦720,000, nípa agbára àti orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run ó ṣèyanu fún wọn tó jẹ́ pé inú wọn ò fi dùn lólé dáadáa. Àánú adé gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ṣe, ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín, ilẹ̀kùn àánú máa ṣí fún yín. Bí ẹ ti ń ṣe nígbà gbogbo tá ìjọ sú yín, Ọlọ́run máa ṣàánú fún yín. Ilẹ̀kùn àánú tí kì í tì, Olúwa máa ṣí fún yín níbi.
Orí mi bọ́.
Rẹ́rù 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 rẹ́rù.
Ẹ má sunkún mọ́ màmá, ẹ má sunkún mọ́.
Ilẹ̀ fi máa bú mi, ìgbà sọ̀tà ayé mi ò di tẹ́ ẹ̀yin náà ń sọ àwọn
5,000. Màmá, ẹ má sunkún mọ́.
Mo ti gbọ́ o.
Gbogbo ẹ̀yin tí ẹ dá sí, tí ẹ ti ń ṣe é, tí ẹ dẹ̀ lè má ṣe, Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ ṣàmì. Ọlọ́run ní kọ̀ yín sílẹ̀. Ẹ rí àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.